أعوذ بالله من الشيطان الرجيم.
Masha Allah.
بسم الله الرحمن الرحيم.
Allahu Akbar.
يا أيتها النفس المطمئنة.
Ẹ̀mí rẹ̀ Ọlọ́run pè ń bí o.
ارجعي إلى ربك راضية مرضية.
Ìyá wa ajá sí àtà máa bọ̀.
فادخلي في عبادي.
Ẹ máa bọ̀ lálìjánnà.
وادخلي جنتي.
Torí àlìjánnà ńlá ayé yín o.
صدق الله مولانا العظيم.
Ah ah. Òdodo lọ̀rọ̀ Ọlọ́run o. Allahu Akbar.
يا ربنا جاسياتا.
Ọlọ́run o, abẹ́ ọ fàrájà wa.
Ìràmì lánà àjàdé sọ́lá.
Ọlọ́run bá kẹ́yà wa.
Àlìkí àbí sọ́ọ̀lìyàtì.
Ọlọ́run bá dà á pọ̀ mẹ́rin.
Min kọ̀bùlì yá omi lè sábì.
Kó tó dọjọ́ tá a ṣèṣì rọ́ṣẹ́.
Mo wọlé ayé látòkè délẹ̀.
Oh, Allahu Akbar.
Èmi ọ̀rẹ́ nìkan tí ó láyé gbó. Ṣé wọn tó lè ṣe kó tó fààyè lẹ̀ ọ́.
Tọrọ fàyè lẹ̀ o.
Ká lè tó ẹ̀ máa wọn èèyàn rè.
Kí wọn náà lè wà láwùjọ àwọn ẹni.
Ìyá lánú ajá sí yàtà o.
Ìyá dáadáa.
Àpèkẹ́ àdé sọ́lá ṣàánú wọn.
Ọlọ́run bá ṣàánú ìyá yìí.
December 5 ni wọ́n fi wálẹ̀ o.
On 5 December.
Dákun yọ́nú sí wọn ò bá wa gbà bọ́ wọn.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Àyùwálì ìsànù mahala.
Ọmọ èèyàn ṣe sùúrù.
Síríyàlá dúníyà sùúlánù.
Máa lọ ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Látẹ̀kùn mọ̀gírúnra gírígírí.
Má tayé gìrìgìrì.
Bálí tẹ̀kùn àpèkẹ́ mọ̀sílá.
Lọ ayé rọrùn bí ayé ti lò ó.
Farahami ajá síyàtọ̀.
Ọlọ́run bá kẹ́yà rẹ̀ yìí o.
Adésọlá àpèkẹ́ ìláyì.
Ọlọ́run bá yọ́nú sí ìyá.
Fàjì àlìlì fèrèdá ó sàmọ́ sí wa.
Ọlọ́run sàrìjẹ́nà láàyè.
Ya Rọ̀ṣídà Aláwùmọ̀ àmín.
Ìyá tó bí Àjàrà sí dá.
Ilé ayé ó kún fún wàhálà.
Wàhálà láyé.
Bẹ́ẹ̀ darí ṣe yóò ṣe wàhálà láyé kó tó kú. Bá a sì tún rí ayé tún jẹ́ wàhálà.
Ọ̀fàyè rẹ ṣe dáadáa.
Fáyé rẹ̀ sí lọ́hùn kó lè dọ́rùn sinmi. Torí ọfà ikú kò sẹ́dá tí kò ní bá. Bí ikú bá ti ta síbi tí ń lọ dandan ni.
Dandan ni.
Kò ní ta ṣe gbogbo ààyè tá a sàrà ìlú. Bàtà bá sí àfikọ́ lọ́jì sẹ́.
Allahu Akbar.
Ilé ayé ó dàbí ìgbálẹ̀ o.
Bí ìgbálẹ̀ láyé rí.
Tá a fi gba ìdọ̀tí dà sí igbó. Lọ́jọ́ tí ẹ̀dá bá kú tí wọ́n bá bò wá mọ́lẹ̀ tí wọ́n túká. Ẹni àbò mọ́lẹ̀ ti dàbí ìdọ̀tí tá a dà sí igbó.
Allahu Akbar.
Ikú Ikú àpèjúwe ìrẹsà ni.
Ikú.
Gbogbo ohun téèyàn bá kọ láyé ikú ni ó padà parẹ́.
Parẹ́.
Kọ́dà bá a kọ́lé àwòrò ní ọ̀dà.
Allahu Akbar.
Ọ̀ ń bọ̀ wá dẹni tá a gbìn bí iṣu.
Allahu Akbar.
Tí wọ́n bá ń bẹ̀ ọ́ tó ń pé òní gbà o. Tára àdúgbò ń kúnlẹ̀ fún ẹ tó ń bínú òní gbọ́. Àwọn ẹbí ń kúnlẹ̀ fún ẹ ọ̀ ń yarí òní gbọ́. Ọ̀dà jẹ́ àbí ẹ o, ọjọ́ mélòó la lò ó.
Nílé ayé tá a fi ń wẹ̀wù rìn.
Allahu Akbar.
Ikú ló pin ìrìn àjò tí ẹ̀dá rìn. Bọ́ba ti dé ọ̀parí nù ìrìn tán yányán.
Tán yányán o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, àfọwọ́bà filẹ̀. Àpèkẹ́ nílé ayé àfi ká hùwà rè.
Allahu Akbar.
Bògìnìyà Ajá sí àtàwọn.
Bògìní o.
Àyà Adésọlá nígbà tí ń bẹ láyé. Torí lọ́jọ́ dààmú nítorí tàwa ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní ọjọ́ tí kú ti máa pè kẹ́ kúrò. Adésọlá Kò sẹ́nìkan tí ó dàbí ìyá ọmọ.
Ìyá dáadáa. Allahu Akbar.
Torí ń ṣe ya kò dàbí ìyá ọmọ.
Kò jọra wọn.
Á ṣe bàbá fún ẹ kò lè dàbí bàbá mọ́ láéláé.
Irọ́ ni. Láéláé.
Níjọ́ tó bá dàrú ìyá ọmọ lọmọ lọ ké pè. Pàṣídà sọ pé ìyá mi o, ìyá mi o.
Ìyá mi o.
Bọ́bá yín gẹ̀ àpèkẹ́ ní ọmọ sáré ká.
Allahu Akbar.
Ọ̀dọ̀wọ́ yín o, ẹ̀yin ọmọ ajá sí àtà o.
Ọ̀dọ̀wọ́ yín o.
Ẹ má gbàgbé Adésọlá èèyàn rẹ̀ ni.
Ẹ máa rántí ìwé
Ẹ má rántí pé ìyá wa sí àtà wúlò púpọ̀.
Ìgbà tí ń bẹ láyé.
Adésọlá àpèkẹ́ ọmọ ẹnìkan o lọ́tà tó fi síra. Ẹ dákun ẹ pera yín o, bẹ́gbọ́n bá ṣe àbúrò Kẹjọ sọ ní tùbínú bí kẹjọ tán yányányányán.
Ẹ pera yín o. Ẹjọ́ tánu yín.
Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má gbé sùn láàyè.
Ẹ dákun o.
Lẹ́yìn màmá yín ẹ̀yin náà ó jèrè ọmọ.
Àmín àmín.
Ẹ tẹ́yìn ṣe o, ẹ̀yin náà ó jèrè ọmọ.
Àmínà.
Àánú ṣe mí, ta ló kù tẹ́ lọ ké sí mọ́?
Kò sí mọ́.
Kò sí àmọ́ o, bàbá ló kù láàyè.
Allahu Akbar.
Ẹni tí ó bẹ̀ lọ́hùn ní ọjọ́ bùkátà.
Ká lọ bá.
Àpèkẹ́.
Àpèkẹ́.
Ìyá mi o, ẹni tí ó ṣàdúrà àti bùkátà ó sì bí ya.
A ní ẹ máa lọ nígbà yín bẹ lọ́hùn.
Lọ́jọ́ tí màmá fẹ́ fi wálẹ̀ o.
Ẹ gbàtà sàrà ìlú dọ́dọ̀ ya.
On 5 ni o ní December tó tọjọ́ pé ìyá mi Àpèkẹ́ ajá síyáta.
Ojú ń ro wọ́n.
Ojú ń ro wọ́n o nítorí tàwa ọmọ.
Allahu Akbar.
Ọlọ́run ṣe kẹsẹ̀ gẹ́ fàjà síyáta o.
Àmín àmín.
Àpèkẹ́ báwa káyàdé sọ́lá.
Amínà.
Yọ́nú sí wọn fi wọ́n sáàlì jánà.
Àmín o àmín o.
Aya bàbá Ajabdulrasheed dìde sọ́lá.
Àmín.
Nílé pàkó yìí lẹ́dẹ̀ wá ṣàánú wọn.
Àmín o.
Àtàwọn òbí wọn. Yẹsàlù nàkàyà ọmọ tààlàm. Yẹsàlù nàkàyà ọmọ tafakar. Hina yawma yìsín àní nàìmí o.
Wọ́n béèrè gbogbo òdẹ̀ra rẹ láyé.
Yẹsàlù nàkàyà ọmọ tààlàm.
Gbogbo ohun tó rí jẹ láyé lọ́rọ̀.
Ọmọ Ádámà o ò sì fura.
Fura o, fura sáyé o.
Ọmọ Ádámà o ò sì rọra.
Rọra rọra.
Tọ́ra sọ ayé tọ̀wọ̀ yẹn kò ní pẹ́ dé kísà. Ipò ayé tá a dì mú á padà jùlẹ̀. Síbẹ̀ nìkan ló dìde tí wọ́n fi jókòó ń bẹ̀ ọ́. Ó lè pẹ́, ó lè yá, ọ padà kúrò. Ọmọ Ádámà o ò sì fura.
Allahu Akbar.
Ìsẹ̀mí ilé ayé ìnira ni, kódà ìgbádùn ilé ayé Asán ló jẹ́.
Asán. Asán ni.
Torí bá a ní ìgbádùn ọ̀hún dá.
Àtẹni tó ní àtẹni tí ò ní ọ̀gbádùn.
Gbogbo tí ń jẹ́ dùnnú ló tún lè dáadáa o. Ọmọ Ádámà ó sì fura.
Allahu Akbar.
Ọ̀daràn tí ìwẹ̀ kẹ́yìn tí wọ́n wẹ̀ fún ẹ̀ tó bá síwọ́.
Síwọ́. Allahu Akbar.
Tí wọ́n fi lọ́fíńdà sí ẹ̀ àtàsọ funfun. Tí wọ́n bá ti wí ọ lórí lẹ́nu.
Tó bá ti yíwọ́.
Tí wọ́n palẹ̀ rẹ̀ mọ́. Tó dínú pósí tó di lẹ́lẹ̀.
Lẹ́lẹ̀ ń gbé ọ sí.
Gbogbo ayé tó sáfú lẹ́yìn rẹ̀ láì ní sí.
Ṣèkámọ̀.
Sìkámọ̀. Gbogbo pòkípò tó lè ní lọ́jọ́ òun kò wúlò.
Àyàmù.
Àfin tó fi ipò rẹ̀ ṣe ló lè gbà ọ́ la. Láfi ní ọjọ́ màmá wa Àjàsíátà.
Ìyá dáadáa.
Àpèkẹ́ aláàánú fi wọ́n ṣàlì jọ̀nà o.
Àmín àmín.
Ìyá Ràṣídàtú mi dákun gbàbọ́ ẹ̀.
Ọlọ́run bá gbàbọ̀ yá.
Ìyá Adérọ́pò mi dákun ṣàánú ẹ̀ o.
Ọlọ́run bá ṣàánú.
Ọba mi aláàánú ṣàánú fún wọn.
Àmín.
Ọmọ Ádámà o ò sì fura.
Allahu Akbar.
Ọ̀daràn tí lọ́jọ́ tí àgbo ọba wúlò mọ́ tó bá síwọ́.
Rántí o. Tẹ́mi rẹ fẹ́ kú lára rẹ.
Tẹ̀mí rẹ̀ ń palẹ̀ mọ́ o tó fẹ́ jáde. Àti jáde ẹ̀mí o lára ọ̀rọ̀rùn o.
Ọ̀rọ̀rùn rárá.
Láfi ní ó tún bẹ́ẹ̀ ṣe torí ọ̀dà bámọ̀.
Yọ̀dà bámọ̀.
Ọmọ Ádámà o ò sì fúnra.
Allahu Akbar.
Láfi ń pé ogun yé mọ́tò tó bá wù ẹ́ ogun pósí. Gun iye ọkọ̀ tó bá wù ẹ́ tó bá lọ́yẹ.
Rántí ooru.
Máa rántí ooru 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 tí ń dúró dè ẹ́ nínú sàárè.
Ooru.
Láfi ń pé tájà sùúlì kò borí kun o.
Ìjà tún sàárè ṣe o.
Àṣe tún sáré ṣe ká tó wọbẹ̀ lọ́sùn.
Kó tó yíwọ́.
Dákun tóbi tó kù ṣe ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè o. Ọmọ Ádámà o ò sì fura.
Allahu Akbar. Allahu Akbar.
Ọba yàrá bàná kẹmọ̀mọ́ wa lọ́rùn o.
Ọlọ́run bá kẹ́yà o.
Ajásí àtàrọ̀ bàná sì kẹ́ fún wọn.
Àmín àmín.
Àpèkẹ́ aláàánú fi wọ́n sàlẹ̀ jánà.
Àmín o àmín o.
Dákun yọ́nú sí màmá wa Àjàsíátà.
Àmín o àmín o.
Ẹni tó gbáyé ṣàánú kó tó fààyè lẹ̀.
Ìyá láàánú.
Láfi ní ẹjọ́ màmá wa Àjàsíátà o.
Gbogbo ẹ̀yin ọmọ ẹjọ́ yá yín o.
Àbùkù ọjọ́ kan tí ọ̀kan kó wá.
Àbùkù ọjọ́ kan kan kó wá.
Sátì ń palẹ̀mọ́ o tóró dé tán.
Ó dé tán o.
Ọmọ Ádámà o ò sì fura. Àìsí ni wá àwa ẹ̀dá ká tó dáyé. Àìsí náà látún padà jẹ́ bọ́jọ́ bá pé. Bẹ́mi rẹ̀ bá ń bẹ lára rẹ̀, ọ̀sàyé jẹ́jẹ́ òun.
Jẹ́jẹ́ o.
Kọ́ rántí ọjọ́ kan tí àsàrà ìlú ó pè ẹ́ tó ní sí láyé mọ́.
Láyé mọ́. Allahu Akbar.
Sàárè.
Sàárè.
Sàárè sáà ní ilé ìgbé ìgbẹ̀yìn wá. Torí pé nínú sàárè Ibẹ̀ náà láti kọ́kọ́ pàdé ẹ̀san wa.
Sàárè. Sàárè ọ̀rọ̀ rùn.
Sàárè.
Sàárè.
Ilé ìkẹ́ni Fàlápẹ̀kẹ́ Àjàdé Sọ́lá o.
Àmín, àmín.
Ayájà Abdulrasheed Alápẹ̀kẹ́ ṣàánú wọn ní.
Àmín o.
Sàárè.
Sàárè.
Bí wọ́n ń gbádùn ní, bí wọ́n ń jìyà ní, ọ̀la lóye o.
Ọlọ́run nìkan ló yé.
Sàárè fún ní ọ̀fẹ́ ní ta ló yé sí?
Kò yẹ nìkan kan.
On 5 December.
On 5 ni. December.
Tí màmá fi wá lẹ̀ lọ.
2023.
Àpékẹ́ o, Àjàsí àtà ìyá Rashida Adéyẹmọ.
Sọlá. Allahu Akbar.
Ọlọ́run dákun kẹ́ màmá wa o, àpékẹ́ o.
Àmín o, àmín o.
Àjàsí àtà Alápèkẹ́ Adésọlá.
Àmín o.
Ọlọ́run fi wọ́n sálì jẹ́nà o, onídẹ̀ra.
Ẹ sáàmì o.
Dákun fi wọ́n sálì jẹ́nà onídẹ̀ra. Ẹ sáàmì. Allahu yarhamuha. Allahu yukrimuha. Allahu yab'athuha fi ahsani suwari.
Ọlọ́run o.
Àsẹ́mi ní akọ́lákínà kùnmù.
Nínú ilẹ̀ ni wọ́n ti dá wa.
Wà fi àánú ìdùn kùnmù.
Ilẹ̀ náà la padà sí.
Wà mí ní hasanu kùnríjùkùn.
Ibẹ̀ náà láti tún jáde.
Fatima bela nasabi.
Tí ò ní sẹ́bí tí ó dá wa dúnjọ́ náà.
Alimọ́tò báàbùn.
Ọ̀nà ni kú o.
Wàkúlù nọ́ọ̀sì.
Tọ́rí ikú.
Tọ́rí ikuhu.
Kálukú ni ó gbàbẹ̀ kọjá.
Sálì ikuhu.
Á tọbẹ̀.
Dá ìlúhu.
Á wọbẹ̀.
Yàmì ìlúhu.
Á lu ọ̀nà náà tá gbàbẹ̀ kọjá.
Ìjà náà lè ajalù. Láàánú mi nàṣírí.
Níjọ́ tó bá lọ kò sí jọ́ dọ̀.
Yá lẹ́yìntà sí ìrìyàbá. Bàdàlì máa ó ti máa dàrú.
Ó ṣe o. Kò sẹ́ni tó
Kùsínà lìbùkì dání ha.
Ikú àgbákò ni.
Ajásí àtà ìyá wa pé kẹ́.
Lílọ ìyá yìí bà wá nú jẹ́.
Àyàdé sọ́lá mi àbànà.
Ìyá aláàánú.
Ìyá Rọ̀ṣídà Adérọ́pò.
Ọlọ́run o.
Dákun Ọlọ́run fèrè dáhùn sí jannatu ha.
Ọlọ́run sàlìjẹ́nà láàyè ìyá rẹ̀.
Àǹsílímù náà wàrà tán.
Ọlọ́run tàn mọ́lẹ̀ sí sàárè wọn.
Fi kọ́búrì ha pé kẹ́.
Dákun dákun.
Wájà alídàrí yàtà.
Ibi tí ìyá sùn sí Ọlọ́run.
Desola màsíwá mi náà ní àmì.
Ọlọ́run ṣe bẹ̀ láàyè dẹ̀ra wọn.
Sàlámù gbogbo mùmíní.
Ó àfàgbẹ̀dẹ́dùn tó dé.
Ìgbòho àti mùmínà lè ayé.
Gbogbo yín náà là ń bá wí.
Àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ẹ dákun ẹ wòye.
Àwòye sáyé o.
Wòye.
Ayé.
Ẹ wòye sáyé, ayé tá a wà yìí àgbákò ni.
Àgbákò láyé jàre.
Bèyàn rí dunnú nídàjí.
Tínú rẹ̀ dùn láàárọ̀ kùtùkùtù.
Tínú ẹ̀dá dùn tó kéde ijó.
Tó náà pé ẹ bá mi yọ.
Ìgbòho nígbà tí ó fi tún dìrọ̀lẹ́.
Bàbá Chief Sunday Igboho.
Ìdùnnú ó lè ṣeéṣe kó o dìrònú. Láfi ní wáyéwáyé kọ́ wá ni wọ́n bá ní. Gbogbo àṣebí sọ̀tẹ̀sẹ̀ ká kọ́rántí ikú.
Rántí ikú o.
Torí pò yóò hùn tẹ́ dádì mú.
Gbogbo tó lè Ayé.
Ilé ayé lásán. Lọ́jọ́ tí kú bá ti dé ló ti pin.
Ọ̀jẹ̀ nǹkan kan mọ́.
Àdúníyà fàníyà tún.
Ayé tí ọ̀tàn ló mú.
Ayé rán bó ti lè Lè wù káyé dùn tó.
Báyé bá dùn fún ọ lónìí, máa rántí.
Àfi ká sì máa palẹ̀ mọ́ o.
Rántí o, rántí o.
Kó tó di dìgbà tí ikú ọkàn wa.
Torí kú ọkàn wa ń jọ kan.
Àgbàgbé ọjọ́ kẹyìn ní.
Kálukú gbàgbéjọ́ kẹyìn.
Lóníkálukú fi ń ṣàyè bó ti rí.
Bó ti rí ní kálukú ń lò ó.
Ọba tó lẹ̀mí ọ̀ padà gbà.
Ẹ̀mí wọ́n bọ́jọ́ kan.
Àṣé gbogbo ibi tí ń dùn yọ padà kan. Bàsíkò ẹ̀dá bá ti tó.
Básìkò tó lọ bá dé.
Màláìka ikú wọlé.
Wọlé yọ kanlẹ̀.
A ní lámọ̀yìn ọmọ lámọ̀yìn.
Yóò kókọ rẹ.
Ajá sí àtà ọ̀yà dìde.
Allahu Akbar.
Àpékẹ́ mi ọ̀yà dìde. Adésọlá mi ọ̀yà dìde.
Dìde o.
Àsìkò ti tó ká lọ́rùn.
Ọlọ́run. Allahu Akbar.
Gbéra nílẹ̀ kó gbẹrù rẹ̀. Èyí tó lò láyé ti tán. Ká lọ sí yàrá òní àkàn.
Yàrá.
Níbi tó sùn dọ́jọ́ ẹ̀san.
Allahu Akbar.
Ìyà kan tó kù fi sùn yẹn.
Níbi kòtò tá a gbé wọn lọ.
Látọ̀n 5 December tí wọ́n ti lọlé. Nínú kòtò tí a gbé wọn sí. Rasida bẹ́gbẹ̀rún bá ń dùn wọ́n ta ló lè sọ. Kò sì ṣeéṣe ká tún wọn sí.
Àlè yí ààrẹ padà.
Bòkú bá ti gbé ara mi.
Aṣọ funfun.
Aṣọ funfun tá a gbé wọn dìlọ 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 dìlọ.
Allahu Akbar.
Tọ́dẹ̀ ń kulé.
Allahu Akbar.
Tọ́dà àgbàlá tọ́ba dìtẹ́. Ajabas àwọn kòkòrò wọn papọ̀ jẹ́ o.
Bàbá wa jáná sí.
Àwọ̀ tí ń gùn wá ká fura.
Ọwọ́ ọ̀tún bàbá wa Muyideen Bello.
Àsásọ táwọn yóò padà gbó.
Yóò gbóúnjọ́ kan.
Aṣọ làwọ̀ fọ́mọ ẹ̀dá. Ìtàn láàdì bàbá lọ tán o. Àpèkẹ́ ìyàwó ajá sí àtà náà di tànú.
Ìyá rẹ̀ lọ.
Ìyá Adérọ́pò. Ìyá Rasídàtù náà di tànú.
Màmá lọ o.
On 5 tí wọ́n lọlé.
Ní December.
2023 lọ́dún tó kọjá.
Bẹ́ẹ̀ni, ọdún tó kọjá yìí tí à ń lọlé.
Ní Tuesday lọ́jọ́ ọ̀hún December 2023 ní wọ́n lọ́rùn.
Ọjọ́ Tuesday. Allahu Akbar.
Kálukú ní ẹni rẹ̀ fi wá sílẹ̀ lọ.
Gbogbo ẹbí ní wíbẹ̀ pé
Ìgbà tá a sá ìlú dé.
Tásàrà ìlú dé.
Tọkànlẹ̀kùn yàrá Àpèkẹ́.
Ń gbàjà sí ata.
Ó ní ayájà bùrọ̀sídìí ọ̀yà kárẹ̀lẹ̀ o. Àsìkò tí tó ká lọ́rùn.
Àsìkò ti tó.
Àpèkẹ́ màmá ń dáhùn pé
Àsàrà ìlú.
Àsàrà ìlú ojú ń ro mí, jẹ́ ń dúró sí àwọn ọmọ díẹ̀ sí i.
Ikú ọ̀jẹ́ o.
Torí ẹrù yìí pọ̀ tá a ló lè gbé.
Allahu Akbar.
Àbígbà wo lọ́jọ́ òun tún lè wá mọ́?
Ẹ kò lè wá mọ́.
Tí mo tún lè pàdé àwọn ọmọ mi.
Allahu Akbar.
Ajíkọ̀mọ́rùdín ọmọ mi o, Adésọlá, ìwọ́lá làgbà mójú tẹ́yìn mi.
Tọ́ ṣe ń gbọ́ o.
Àjìmúyídín ni ọmọ mi.
Tọ́ ṣe ń gbọ́ náà sí a o.
Adésọlá mi ó dìgbà kan.
Ajábìrọ̀fín kọ́.
Ajábìrọ̀fín ó dìgbà kan o, Àbáyọ̀mí. Adésọlá dákun mójú tẹ́yìn mi.
Ṣe ń gbọ́n tí a yín wí o.
Ajára sí dátú ọmọ mi.
Adérọ́pò Adéyẹmọ.
Adérọ́pò Adésọlá.
Allahu Akbar.
Aya olóyàdé ní mi o. Aya Adéyẹmọ.
Chief Sunday Igboho.
Aya Àdìsá Ìgbòho. Rasídàtú ó dìgbà kan.
Allahu Akbar.
Aya Chief Sunday ní Nígbòho.
Allahu Akbar.
Ẹ̀dùn náà mo fẹ́ rí màmá.
Lórí fóònù.
Ẹ bá ń gbé fóònù fún yàmi Àpèkẹ́.
Ẹ bá ń gbé fóònù fún
Tájà Rasídàtú tí ọmọ pè ya. Ẹ bá ń gbé fóònù fún ìyá mi.
Láti ilẹ̀ òkèèrè.
Adérọ́pò.
Àyàdéyẹmọ lọ́jọ́ tán lọ́lé ló ti pín.
Allahu Akbar.
Abdulwahid ọmọ mi.
Abdulwahid Adétúnjì.
Adétúnjì mi Adésọlá.
Allahu Akbar.
Ajíbádé mi ọmọ mi o Adésọlá. Gbogbo yín ẹ̀ mójú tẹ́yìn mi.
Tọ̀ ṣe ń gbọ́ o.
Abdulwasi ọmọ mi.
Adésọlá.
Adésọlá mi Adébánjí.
Allahu Akbar. Allahu Akbar.
Zainab ó dìgbà kan o.
Fọlákẹ́mi.
Fọlákẹ́mi Adésọlá mi mójú tẹ́yìn mi.
Allahu Akbar. Fuadi ńkọ́?
Fuadi ọmọ mi.
Adésọlá.
Adésọlá mi ẹ̀ mójú tẹ̀yìn mi.
Ẹ má gbàgbé Wàsílà o.
Wàsílàtù ọmọ mi o Adésọlá. Adésọlá mi ò dìgbà kan.
Yétúndé ńkọ́?
Yétúndé mi ọmọ mi. Ó ṣùṣù ọwọ́ ní kẹ́ ẹ múra yín. Gbogbo ń tá a pè kẹ́ orí ṣe tán o. Màmá wa, ẹ dákun, ẹ dàmọ́ mọ̀ràn pọ̀ kẹ́ ẹ tẹ́yìn ṣe.
Ẹ tẹ́yìn ya yín ṣe o.
Àjàsí àtàmì àpèkẹ́. Ọmọ akájé wọlé mi ní ìlú Ẹdẹ. Ọmọ oníkun kéwù mi ò dìgbà kan o.
Allahu Akbar.
Àyà Adésọlá. Aya wọn nílé pàkó yìí ní ìlú Ẹdẹ.
Ilé ọkọ wọn nù.
Aya Jabrasidi ó dìgbà kan.
Allahu Akbar.
Àpèkẹ́ bọ́bá ń gbóhùn mi.
Olórí
Chief Sunday Igboho máa ní dàrú rẹ̀.
Olú ọmọ nù.
Adéyẹmọ. Adéníyì ní dàrú rẹ̀.
Allahu Akbar. Èèyàn kan bí ẹgbẹ̀rún.
Aládìsá mà ní dàrú rẹ̀ o. Ọkọ̀ Rasídà.
Àwọn fáǹsì wa nù ni.
Ọkọ̀ Adérọ́pò ló ní àlìjáná ní ilé rẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ gbẹ̀dẹ́
Àjì Àbáàsì wọn ń dárò rẹ̀.
Ó bàbá ọwọ́ ọ̀tún bàbá nù.
Àjànàsì bàbá Ṣeun Muyideen ní ń dárò rẹ̀.
Àjànàsì bàbá wa. Bàbá oníwàásí àgbáyé ọwọ́ ọ̀tún bàbá
Kùrìsí kò dojo kẹ́.
Àmín o.
Kò dojo àánú fún mọ́mọ́.
Àmín, ìyá aláàánú.
Adésọlá yàrá bíyà bànà. Àpèkẹ́ àlìjáná ní nílé wọn.
Àmín o.
Bọ́mọ bá sẹ̀wọ̀n owó tìyá. Wọ́n ní ẹ wò tìyá wọn, ẹ má bí wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ajá Rasídà, ta ni wọ́n wò bẹ́ẹ̀ bá sẹ̀ mọ́ o. Ìyá yín Àpèkẹ́ ìyá yín ti lọ.
Ìyá tó ń wò mọ́ yín lá lọ. Allahu Akbar, Ọlọ́run ọlọ́bì kan.
Àṣelálá tó lókè ọ̀wàlẹ̀ ni. Kí ni karahun, kí ni fàárí, gbogbo ohun tí ń gùn ẹ fẹ́ tán o. Ìwọ tí ń gùn náà padà lọ. Ọlọ́run dákun bá wa kẹ́ màmá rẹ̀. Àmín o. Bá wa kẹ́ màmá rẹ̀. Àmín. Màmá wa ajá sí àtà àpèkẹ́, bá wa kẹ́ màmá rẹ̀. Àmín. Aya Adésọlá ṣàyèrè o. Ìyá Rasídà lọ ayèrè. Ìyá Kọ̀mọ́rùdínì ṣàyèrè o. Ìyá Muyidínì lọ ayèrè. Ìyá Ràfíùn ṣàyèrè o. Ìyá Wáìdì ṣàyèrè. Àní bàbá pé kẹ́ mọ́ o. Ṣe bọ̀ yẹ ká mẹ́tọ́ wa. Àní bá wa ṣe ń ṣe láyé o. Làwọn òkú ń ṣe lọ́run. Bá wa bá ń fàdúrà sí wọn, wọn máa ní gbàgbé wa. Ọlọ́run ọba tí ń ṣe kẹ́sì gẹ̀, bá wa kẹ́ màmá rẹ̀. Bisimilahi kul huwa Allah.